Ah, orúkọ tèmi ni Délé Ògúndípẹ̀, láti gbogbo èèyàn mọ̀ sí Sir Délé Ògúndípẹ̀.
Tí ẹ jẹ́ president àwọn ní.
Tí mo jẹ́ president TAMPAN US chapter.
Tá a bá sọ nípa iṣẹ́ fíìmù Yorùbá ní orílẹ̀-èdè Amẹ́ríkà, báwo ló ṣe rọrùn sí? Báwo ló ṣe rọrùn sí?
Ká má tanra wa, kò rọrùn bẹ́ẹ̀ o. But alhamdulillahi today, because nígbà tí èmi máa ń wá holiday tẹ́lẹ̀, àmọ́ pé báwo làwọn people ṣe ń ráyè ṣe movie, then wọ́n máa ń ṣe ń gbà yẹn, but one owó tó máa ń ná kò wọ́n lè ní wọ́n fi 10,000 ṣe movie láyé ìgbà yẹn ni o.
$10,000.
Almost 10 years ago. $10,000, $8,000. Marketer ọ̀tún wá ní gbà lọ́wọ́ wọn, wọ́n á ní trash ni, because nígbà yẹn àwọn kì í ṣe pé kíní yẹn wọ́n àwọn èèyàn bọ̀, wọn ò rí èèyàn láti encourage wọn. Àwọn tó wà níbi tẹ́ tó dẹ̀ wà níbi tó jẹ́ pé wọ́n ti táwọn náà ti wà Nàìjíríà tẹ́lẹ̀ tó wá bí wọn ò pọ̀ ń gbà yẹn.
Bí àwọn ará ọ̀sán, Adékànbí.
Iṣẹ́ wọn làwọn iṣẹ́ wọn ní Adékànbí London tiẹ̀ lọ́dọ̀ àwọn wà.
Làwọn wà,
They're like àrà ọ̀sán mẹ́ẹ̀mẹ́, so but wọn ò really face iṣẹ́ ẹ̀. Kíní yẹn dẹ̀ ní kò pay àwọn náà, because ó jẹ́ káwọn èèyàn gbàgbé wọn lé. So bí mi ṣe máa ń wá yẹn, bí ẹ̀ mélòó kan máa fọ́ dé, mo ti ń wọlé mú nǹkan tó ṣẹlẹ̀. So ìgbà tí wọ́n make decision láti jókòó, ibi tèmi ti wá bẹ̀rẹ̀, ok, àlè kínní mo kàn sọ bára ọ̀sán, wọn náà fẹ́ ṣe movie gbà yẹn, wọ́n ní màá bá wọn direct, mo yà bá wọn direct. No, mo astagfirullah, movie Mistura ni mo kọ́ direct.
Àsúramú.
Ẹ àsúramú. Ó kàn wọ́n gbà yẹn, mo kàn lọ sí tẹ́sán ọ̀nà àwọn fẹ́ ṣe movie kan kìíní kan ìlàdílé yìí ṣe pé ẹ̀yin tí abẹ́ yín bí ni èmi náà ti dé ibi tó mo ti wà before Mistura gbà yẹn pé gbà lábẹ́ ṣe ókè, mo ní máa rí. Mo bá try láti communicate pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan wọn. Ìgbà yẹn Lọlá Margaret, mo pe Láìdé Bákàrè, gbogbo àwọn yẹn tí mo mọ̀ pé. Then luckily for me, ọ̀rẹ́ mi DOP Nàìjíríà ó wà rán Bature, so mo pò náà, báwo ni àbúrò mi fẹ́ ṣiṣẹ́ o. Then Mistura náà àbúrò mi ní lébùté mẹ́ta, ọwọ́ wa náà bí wọn sí ṣe get alẹ́ wọ jìnnà jìnnà síra lébùté mẹ́ta. So mo ti mọ bí àbúrò ẹ̀dá ló jẹ́ sí mi. So mo náà kí nǹkan tá a lè ṣe ni pé ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ṣáà àbíṣẹ́ yẹn ṣáà run around there, ó ṣe iṣẹ́ yẹn jáde, a parí ẹ̀ easily. Láti bẹ̀rẹ̀ làwọn tí mo pé okay, that's my first experience mi kí mo kọ́kọ́ direct movie l'America. Like, okay, the more I say, okay, we can do better than this.
Ká tó tẹ̀síwájú, ẹ ní ẹ pé àwọn Lọlá Margaret, Láìdé Bákàrè, ṣé àwọn náà wà ní Amẹ́ríkà ń gbà yẹn ni, àbí ẹ̀ ń communicate pẹ̀lú wọn nílé?
Ibi náà ń gbé ńgbà yẹn.
Láìdé Bákàrè náà wà lamẹ́ríkà ń gbà yẹn. Lọlá Margaret ní òkè bẹ́ẹ̀ ni, Lọlá òkè Bísọ́lá Aláàánú, àbí?
Aláàánú, so bí ní wọ́n wà ń gbà, exactly. Then even kíní wá ń gbà yẹn, kí náà ń pèrò Gabriel ó wà round.
Gabriel, Gabriel, Gabriel.
Bukky Gabriel Afọláyan.
Afọláyan,
Bukky Àpèsìn, gbogbo wọn, gbogbo wa yẹn, àwọn yẹn náà wà round. Aṣáṣe kíní yẹn wà òkè. Wọ́n á wò pé in terms of owó ta ná nígbà yẹn, ṣe get, ó dá ju owó tí wọ́n máa ń ná fún movie lọ tí wọ́n tún gbà lọ́wọ́. Secondly, in terms of technical bẹ̀, every other thing, professionalism bẹ̀, ó better ju èyí tó máa ń yà lọ.
Tẹ́lẹ̀ kẹ́yìn tó dé.
Tẹ́lẹ̀ káwọn tó dé. So when I came back from Mistura, from iṣẹ́ mi sọ́dún, mo padà sí jẹ́ Maryland mo ń gbé wáyé, ibi tí mo ń gbé sí mo ń gbé wáyé. So àròsàn wa làwọn máa ṣiṣẹ́, wọn fẹ́ ṣiṣẹ́ méjì tí ẹ̀ náà fẹ́ ṣe ń gbà yẹn.
Nígbà táwọn náà rí.
Direct méjì yẹn. Àròsàn fún ẹ̀gbọ́n rí wọn, èmi gan-an ní kí n handle àtòrí story, everything. Wọ́n ní dédé ìwọ lọ ṣe iṣẹ́ mi nǹkan kìnìkan. And àròsàn ẹ̀gbọ́n mi dáadáa ni, ẹni tó kọ́ mi ní production manager Nàìjíríà ni. Torí gbà tẹ́mi join industry, èmi ò join láti fẹ́ act, ṣe get, mo fẹ́ jẹ́ producer, kí n máa ṣe behind the camera ni. But gbà tẹ́mi join gbà yẹn, àwọn tẹ́mi mọ̀ tó jẹ́ production manager ní tán lórúkọ ní Yorùbá industry tí mo mọ̀, àwọn mẹ́ta ń gbà yẹn: Ṣẹ́gun Àpáta, Bíọ́dún Àlèjà àtàrà Ọ̀sán as production person, production manager ń gbà yẹn.
Tó jẹ́ PM.
Ṣe get? So àròsàn náà fẹ́ ṣe, wọ́n ṣàgbé kàdílé báwo lọ ṣe kinní kan, àwa ṣe movie yẹn méjì pọ̀ back to back. Wọ́n wò pé owó ta ná compare to owó táwọn máa ń ná tẹ́lẹ̀, ó yàtọ̀ in terms of bá a ṣe ṣe pápápá láàrin 3-4 days, ó ti tán. Ah, Àwọn sọ̀rọ̀ ẹ̀ ní kò síṣẹ́.
Movie méjì.
I'm telling you, àwọn dẹ̀ ní báwọn èèyàn ṣe busy tó l'Amẹ́ríkà o. So and again, around some most of iṣẹ́ wọn tó máa ń produce wáyé káwá tó dé tí tó dé, wọ́n lè ṣe fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ oṣù kan, wọ́n á yà á dé táwọn èèyàn ń ráyè. Bọ̀ bóyá torí pé àwọn èèyàn rí gbogbo wa ipá àwọn eléyìí, àwọn Nàìjíríà kiri kan, a lot of people fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n wá wọn mind, wọ́n fàyè lẹ̀, ilé ta lọ, àwọn yẹn dídì fi ilé wọn lẹ̀ fún anytime. Ẹ sáà ìbójọ́sẹ̀ kan lẹ fẹ́ lu, ẹ máa lò nú ẹ̀. So mo a lot of things don change, ṣe get? So after gbà yẹn, mo wá ṣiṣẹ́, mo bá Tóyìn Rájí ṣiṣẹ́ tiẹ̀ náà, èmi náà ṣe production báyìí, mo ṣe Aminat Minaj. So iṣẹ́ yẹn wá pariwo ìgbà tá a release ẹ̀ gbà yẹn, ó ta corporate. And then again, lọ́ ṣe máa ní láyè kí wọ́n ṣàṣe máa ṣe dáadáa, anything láyè kí wọ́n máa ṣe dáadáa. Nǹkan tèmi náà ṣe ńlẹ̀ Nàìjà òun ni mo kọ́ ń jẹ́ ìgbà tí mo
Pẹ̀lú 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 Corporate Pictures ńgbà yẹn.
Pẹ̀lú Corporate Pictures àtàwọn colleague. So everybody mọ̀ pé corporate manager á ní tí ò bá sí Délé, kò sígbà táwọn máa tán bá dárúkọ Corporate Pictures. Nígbà corporate manager Délé, ó mọ̀ pé kò sígbà tán bá sọ̀tọ̀ Corporate Pictures tán bá ti forúkọ ẹ̀kún, kò tí ì pè. Mo lèmi náà máa sọ pé àtẹ́ tán bá ti bá sọ̀rọ̀ ara mi, tí n bá fi Corporate Pictures kún ọ̀rọ̀ mi, story mi ò tí ì pè ní industry. So it's somebody, that's why mo really appreciate wọn. Gbà tí mo kọ́ débi iṣẹ́, mo pé movie gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ̀, tó bá ṣe movie, wọn ò rí yàn ta, kò sí marketer tó ń gbà lọ́wọ́ wọn Nàìjíríà rárá rárá. No marketer tó ń gbà. Àṣe corporate àwọn ní first person pé tí n bá ti mú ṣàmà bá lọ bàbá mi ṣe bá tó ń pípé délé tó kó tiẹ̀ pé wọ́n lo handle rẹ̀, wọ́n lo handle, ọkàn mi balẹ̀.
Ọkàn wọn Balẹ̀.
Ó mọ̀ pé ànáwọn facilities yẹn tó èèyàn yẹn kò sáyè. Ìgbà tá à ń sọ yìí, èmi àti cameraman nìkan la ya odi movie o. Kò sí lightman, kò sí sound, kò sí continuity, kò sí nǹkan kan.
Ẹ lè máa ṣe lẹ̀ perfect.
Ìlú mẹ́ta, èèyàn kan ṣoṣo ṣe. Fún ara mi náà ni máa gbé boom dání, èmi náà ni máa ṣe gbogbo ẹ̀, a máa ṣe pọ̀ mọ́ra wọn ni pé a ṣàfẹ́ encourage wọn. We just want them to understand pé okay, ẹ má worry, tí ẹ mọ má in life, táwọn èèyàn ẹ̀kọ́ jẹ́ káwọn èèyàn kì í pé àwọn èèyàn love láti máa ṣe movie, láti join one louis, but the only thing pé ń gbà yẹn, wọn ò rí èèyàn encourage wọn.
Ìgbà yẹn bí ọdún mélòó Ìgbà yẹn bí ọdún mélòó sẹ́yìn báyìí?
Wọ́n dá wà lọ́sọ̀rọ̀.
Ìgbà yẹn tẹ̀ ń sọ, bí ọdún mélòó, like how many years back?
Nǹkan náà bí ta lọ bí almost 10 years ago, almost 9 years ago, yeah. Almost 9 years ago ní nǹkan tá à ń sọ. So bàtà kọ́ bẹ̀rẹ̀, èyí tá a ṣe àtà, àwọn èèyàn rí pé fíìmù yẹn tà, especially fíìmù Mistura àti Aminat Aminaj yẹn, ó spread gan. Ah, Amẹ́ríkà ló ti ṣe lè kíní kan kíní kan. So ẹ mọ kíkíní yẹn, ó encourage àwọn èèyàn, àwọn tó wà ń bẹ̀, ó ń wọ̀n pé ah, táwọn heart tán bí ẹlòmíràn, ah, bẹ̀rẹ̀ dídá fún èmi náà fẹ́ ṣe movie o, èmi náà fẹ́ ṣe movie o. Lọ́tún different people, every weekend báyìí a máa wọ location.
Lamẹ́ríkà.
Nígbà tá à ń sọ yẹn, ìgbà tó wá ti di bẹ́ẹ̀ yẹn, mọ́ pé, and I don't like one thing pé èmi ò máa ń, I'm not that kind of person pé tó mọ tí pé ìmọ̀ta rẹ̀ nìkan. Mo wò pé òkè Nàìjíríà, ìgbà yẹn ni à ń plan ọ̀rọ̀ TAMPAN ní Nàìjíríà ń gbà yẹn. Are you getting it? A sọ̀rọ̀ pé ẹ fẹ́ kúrò ní NTP àti bẹ̀rẹ̀ kémi tó wá bí ṣe get. So ìgbà tó wá di, mo wò pé ah, this should be advantage for this association náà láti wà nílùú yìí. Nǹkan tèmi náà lè ṣe lágbára tèmi láti fi lè support ẹgbẹ́ yìí nìyẹn. So èmi ni mo initiate TAMPAN ní US. Èmi ni wọ́n káwọn, mo fẹ́ káwọn èèyàn jọ ọgbọ́n tí mo mọ̀ tá ti jọ ṣẹ́ Nàìjíríà. Ẹjọ́ ta lẹ mọ̀ tó ń ṣe movie o, àwọn ará wa wo lẹ ti mọ̀, irú àwọn Mahmood Arab, bàbá kékeré, àrà ọ̀sán, gbogbo abẹ́yẹn, Bókì Amos, àwọn náà wà London tẹ́lẹ̀, Arẹwà. A lot of people like that start calling me. Àwọn míì náà ló máa pè àwọn àti fẹ́ ṣe kíni kan báyìí. Ọlọ́run wá fi kíní yẹn, Ọlọ́run pọ́n mi lé pẹ̀lú ẹ̀, kò sẹ́ni tí mo bá sọ.
Tí wọn ò fẹ́ ṣe.
Everybody fẹ́ jọ. Ṣé mo kíkẹ́ mẹ́ta ẹ̀dá ẹ̀dá míì ni a ò pé jẹ́ kí n dá kákọ́ọ̀sì tèmi lẹ̀? No, èmi ò pélé ayé yìí ò lè tó yẹn. It's not about that, ṣe get? So bí mo ṣe bẹ̀rẹ̀ sí máa campaign ọ̀rọ̀ TAMPAN yẹn káàkiri káàkiri for everybody, àná Ọlọ́run dẹ̀ bá mi ṣe ń gbà yẹn, àwọn èèyàn dá mi lóhùn. A mọ̀ pé kò dàbí Nàìjíríà tá à ń ríra wa. Irú Búkì Mọ̀sárẹ́wà, California ló ń gbé. Tí bá flight gan láti ibi tí mo wà yìí lé síbẹ̀, 6 hours ní flight. Bí ẹni lọ sí Lagos to London ni. So a jìnnà síra wa. N fẹ́ lọ sí Texas níbi táwọn mìíràn wà lásán, over 3 hours ni ẹ máa fly tí ò ń ṣe kì í yọ̀rọ̀ mọ́tò. So the pé the only thing ta lè ṣe ni pé okay, ká máa ṣe online conference call, Àfihàn náà ká, that's better. Then àwa ṣe pé àwọn tó state tó súnmọ́ra wọn, a tún fi wọ́n ṣe bíi zone, káwọn náà ní governor. Mistura jẹ́ governor lọ́dọ̀ tiwọn ní zone tiwọn. A ṣe ní zone 1B and zone 1, zone 2, zone 3. So irú New York, Jersey, Maryland, Washington DC, kí wọ́n pè, Pennsylvania, gbogbo àwọn yẹn asúnmọ́ra wa. Àwa yẹn àfi zone, àfi wọn yẹn zone kan, àfi wọn ní governor. Àwọn Mistura àtàwọn kọ̀ọ̀kan tó súnmọ́ra, àfàwọn náà, àwọn Atlanta, Ohio, gbogbo àwọn state kankan náà bẹ́ẹ̀, àfún wọn ní kí wọ́n porúkọ ẹ̀ tiwọn. Àwọn náà ní state tiwọn. Ṣe get mi? Àwọn náà ní kíní tiwọn. So á lè yí sí pé wọ́n á lè máa ríra wọn, wọ́n á lè máa ṣe production. Kò ní di pọ́n ṣe máa fly wá síbí. Ẹ wo orí Èkó náà báyìí máa ń ṣe. Kò dandan kọ́ ni kí n lọ ṣe movie lẹ́kọ̀ọ́, àní lọ sí movie Abẹ́òkúta àbí kí n lọ sí Ìlọrin. Àwa tá à ń ṣe movie náà wà lẹ́kọ̀ọ́, à ṣe láàrin ara wa. So that's my own thought. Okay, tá a bá ṣe bẹ́ẹ̀, á lè máa movie, á lè máa rọrùn. Kò dìgbà tó wọ́n ṣẹ̀ ń di pé dẹ́gbà tí wọ́n fẹ́ ṣe movie ṣe láti wá sí Maryland àbúrò láti lọ sí New York, ará Texas láti wá bí.
Ẹ̀bọ̀n tó bá gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tẹ̀yìn jẹ́, you are a professional. Wọ́n ní àlè ní the professional touch o. Sẹ́yìn ò lè kúrò ní Maryland kẹ́ lọ sí Philadelphia àbí kẹ́ lọ sí Houston?
Ó pọ̀. Ẹ wo gbà tí mo fẹ́ tí Mistura fẹ́ ṣe bí Texas mo ti lọ ṣe Mistura. Mo lọ báwọn èèyàn ṣe ní Atlanta. Then náà atọ́láwọn èèyàn náwọn state yẹn náà tó pé àwọn náà ní irú tó ní experience yẹn. Àwọn mìíràn tàbí kú táwọn náà kú níbí, àwọn náà dẹ pé àwọn náà wà níbí tẹ́lẹ̀, táwọn náà ní experience yẹn, but wọn ò ní advantage pé wọn ò mọ̀ bí wọn ò rí ìràn encourage wọn. Wọn ò rí, kò sí nǹkan tó jẹ́ bí association tó yẹ pé ta lè tó lè guide wa, ta lè fi guide ara wa. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ gbà yẹn. So but luckily for TAMPAN, ó help gan, ó jẹ́ kí gbogbo wa lè kóra wa pọ̀. Kí ẹ mọ̀ kí tá a bá pè ní caucus, kò sí nǹkan ará Texas lè mọ̀, kò lè wá sí caucus, but this association lè, then I make sure pé mo make sure pé I register association yẹn Nílùú yìí, lamẹ́ríkà, tá a ṣe normal thing, ṣe get?
Lamẹ́ríkà.
Even ìgbà tá a fẹ́ register ìgbà yẹn, àdẹ̀gẹ́ bàbá ìkéré ló kọ́ jẹ́ president alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ ṣe election fún, kó tó di pé after 4 years wọn èmi ṣẹ̀ wá wọlé. Then mo ti lọ́dún 4, then mo tún wá, wọ́n tún re-elect me again fún another year mi. So láti ìgbà yẹn, Ọlọ́run bless wa, a ṣe registration yẹn. After ta register tán, everything wá okay, things go, ó ń lọ bó ṣe yẹ kó rí. Then à ń káwọn èèyàn, then ó wá jẹ́ kí movie máa díẹ̀ kó máa lóòótọ́ kò tí dàbí ti Nàìjíríà o. Kì í dẹ̀ ṣe pé bóyá lóòótọ́ àwọn èèyàn máa ní àṣẹ bẹ́ẹ̀ ní kámẹ́rà ń bí tó ju ti Nàìjíríà ní gbogbo ẹ̀. Mo ní lóòótọ́ ni, but níbí báyìí àwọn èèyàn love movie. Àwa tá a believe pé a ní
Tí ẹlẹ́bùn ẹ̀.
A ní passion for movie làwa ń ṣe. Then àwa tá a ń sọ, mo ní àwọn míì lóòótọ́ ń wọ́n láti ṣe òun, wọ́n ti ń padà join wọn sí, but ṣé mo pé ẹni tó ṣe kọ́kọ́ fẹ́ ṣe nǹkan, ẹni tó ṣe tẹ́lẹ̀, tó ń ṣe power, tó ń gbowó tó pọ̀, kẹwàá ní kó fi iṣẹ́ yẹn lẹ̀ kó wá ṣe movie kínní fún ọjọ́ mi tó tí mọ ibi tí Ó sì máa ṣe kínní sí.
ó ń lọ.
So ó máa ń ó nira díẹ̀ bọ̀ akọ́jẹ́kọ́ ẹgbẹ́ òkè ẹ̀ máa wá báyìí ni. Ó dàbí ọ̀rọ̀ kúrò, Ọlọ́run ní mọ̀ mí kó tó sìn mí, tó bá mọ̀ mí ò ní mọ̀ bó ṣe máa sìn mí. Akọ́kọ́ jẹ́ kó understand iṣẹ́ yẹn náà, kó understand kí ni movie yẹn ní ṣe, ọ̀rọ̀ production, kí ni film making, kí ló ní ṣe you, especially Yorùbá movie. The reason why táwọn náà wà tó jẹ́ Yorùbá, reason ni pé alhamdulillahi today, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bí ọ̀rọ̀ Yorùbá movie bọ́lá ṣe ń bless wa, because kí ní ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀. Ẹ wo fíìmù Fẹ́mi tó jáde, ẹ wo fíìmù Kúnlé, ẹ wo Jagunjagun, ẹ wo fíìmù Kúnlé, ẹ what's the title of that movie? Anikulapo and more other movies like tó jẹ́ typical Yorùbá movie ni wọ́n lórí Netflix.
Anikulapo,
Ó dẹ̀ make waves táwọn èèyàn ń rí pé wow, ó dà. Then kò sí nǹkan tó dàbí pé ṣe rí Yorùbá, we have a very good culture. Kí ló dà lè establish culture wa kí gbogbo ayé rí, kí gbogbo àgbáyé rí? India ń ṣe nà, àwa ń gbogbo à ń gbà tá ọwọ́ la ń wo India Nàìjíríà.
Táwọn Ṣọlé.
Èmi kan tí wọ́n Subtitle.
Ṣọlé, Gazab.
Tí wọ́n subtitle.
Nagina.
Tí ní àdèmà enjoy ẹ̀. Ok, tàmátì ẹ̀yà lọ, ẹ wo gbogbo àwọn Korean movie táwọn èèyàn ń wò, ẹ wo àwọn Indian movie táwọn, ẹ wo àwọn Spanish movie tá a máa ń wò sí money eye Spanish film ní nà ṣé bó ń ta kan English version ẹ̀ kan wà ní. So why tí Yorùbá ò ṣe lè débẹ̀? Which Yorùbá lè débẹ̀? It's gradual process. And Ọlọ́run dẹ̀ ti ń padà bless wa sí. So nǹkan táwa rò yẹn pé okay, Gbogbo wa díẹ̀díẹ̀ la láti jẹ́ kínní káwọn èèyàn understand. Then àwọn èèyàn ṣẹ́rú òyìnbó gan máa wọ́n appreciate culture wa ju ẹ mọ nǹkan tí ò ṣe títí ẹ. Nǹkan àjòjì tó bá rí, ó máa jọ ẹ lójú.
Ó máa ó máa jọyàn lójú.
Ó máa jọ ẹ lójú ju títí ẹ lọ. Nǹkan táwọn púpọ̀ nu wa mí understand pé kò sí nǹkan tẹ́ bá fi wé culture wa, àwọn kan máa appreciate pé, "Ah, we have a very good culture." Ṣé respect la fẹ́ sọ ni àbí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? So with this, abẹ̀rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sí wo a lot of producers wà bí báyìí. Nígbà míì èèyàn kan máa pè mí Nàìjíríà, wọ́n ń ṣe fíìmù yìí kan African Magic. Èyí àkọ́kọ́ wọ́n ṣe fíìmù yìí kan.
Mo ti wò kọ́ láàárọ̀ kí tó jáde. Mo ti wo fíìmù Amẹ́ríkà kan láàárọ̀ kí tó jáde.
Ẹ wá wòrán, ṣe mọ̀ pé nígbà kan táwọn èèyàn bá ti wá sí Amẹ́ríkà tó ń ṣe movie tẹ́lẹ̀, kárí àwọn ti tán nìyẹn tó bá ti lọ́ọ́ lu òyìnbó. Wọn kò rí bẹ́ẹ̀ mọ́ sìn. A ṣe ń gbọ́ra wa gba ókè, àwọn ṣe ń rí movie tó ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo ṣe àǹtí ní so Amẹ́ríkà náà wà, bọ́dá yìí rè wọ́n sì ń ó dàgbà sí pé àkànní gbọ́ wọn gan bí ọdún 10. So bọ́ ẹgbẹ́ nínú ẹgbẹ́ dídùn sí pé òkè à iṣẹ́ téèyàn love téèyàn ṣe báyìí mọ́ yọdún ṣe Nàìjíríà torí pé kó lè da, kó lè ká lè jẹ́ ká lè mú tá a bá wá career yẹn dẹ̀ tán bẹ́ẹ̀, kò ṣe nǹkan tó dáa.
But báyìí, let me put this let me put this to you.
So ara àwọn nǹkan tèmi rò Ara nǹkan tèmi rò nìyẹn.
Mo rí pé tẹ bá ṣe fíìmù lamẹ́ríkà ń gbà mí, a máa rí side Nàìjíríà náà, a máa rí side Amẹ́ríkà. How do you manage that? Báwo lẹ ṣe ń coordinate ẹ̀? Wọ́n máa ṣe, wọ́n máa yà lẹ́kọ̀ọ́, ẹ̀yin náà máa yà tí ní. Báwo lẹ ń ṣe?
Thank you. Ṣe rí, wọ́n máa ní bí especially lórí àwọn upcomings wọn máa ń bí wa, máa sọ̀rọ̀ kan fún wọn, máa ní pé ẹja lẹja máa ń jẹ sanra. Àwọn tó wà Nàìjíríà, iṣẹ́ yẹn náà ń ṣe lójoojúmọ́, wọ́n ti lórúkọ, wọ́n ti wà establish. Ẹ lè forúkọ yẹn wọ́n wé àwọn tó ń gbé bí ẹ tó yẹ pé wọ́n ní iṣẹ́ tó ń ṣe, second job ní movie jẹ́ fún wọn. And wọn, àwọn people yìí, wọ́n ti wà establish, wọ́n ní audience títí wọn, standby audience wọn. Tẹ́rí marketing strategy òun ni kìíní yẹn. It is kind of because of marketing side of it especially la ṣe pé kì í jẹ́ kí wọ́n yá ti Nàìjíríà ká máa yà ń bí báyìí because of the market, especially because of market. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tó ń ṣe lójoojúmọ́ tó ti wà establish olórúkọ, ẹ lè fi wẹ́n tó yẹ pé ọ̀sẹ̀ àbí ìjọ 3 àbóṣù 3 kan ló máa ṣe kan tó yẹ pé how many movie là ń ṣe ní Amẹ́ríkà. Ẹ má jẹ́ ká tanra tó yẹ Yorùbá movie, a lè fi wé àwọn Nàìjíríà náà. Ẹ mo bá yín sọ̀rọ̀, ẹ mo yẹn wọn tó wà location Nàìjíríà. Àwọn èèyàn bá tí wọ́n bá ṣe ń bí, àmọ́ mọ̀ pé èèyàn ń ṣiṣẹ́, even kó já state kan ló ti ń ṣiṣẹ́, àmọ̀ kan ń ṣiṣẹ́ lọ́wọ́ ń bẹ̀. So ẹgbẹ́ mi ọmọ iṣẹ́ Nàìjíríà lè má mọ̀ because everybody ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì lọ́sì. So a lè fi wé ibi tó ibẹ̀ gangan níbi gan làgbé gan làwọn gan ti wá bí. So àmọ́ pé òkè nǹkan tá a lè ṣe ni pé the only way tá a fi lè ta àwọn upcoming tiwa náà ni àdẹ́nu ọ̀rọ̀ market kọ́rọ̀ ọjà lè yà à ń láti tap lára àwọn ti Nàìjíríà. La ṣe máa ń ṣe gbogbo most of the story yẹn ni wọ́n á encourage wọn pé ẹ bá yà, ẹ jẹ́ ká kọ story yẹn kó link mọ́ Naija dandan. Nígbà kan ní àwọn ìdìgbà tó bá tó ní láti travel lọ Nàìjíríà, a lot of things wà tá a máa ń yà, communication, telephone conversation tó yẹ kó máa wọnú ara wọn.
But a máa ń rí nínú àwọn èèyàn náà pé wọ́n á ti ya, wọ́n á yà díẹ̀ lamẹ́ríkà, èèyàn náà tó máa wálé.
Wọ́n máa a tún máa ń ṣe, of course, ìyẹn náà tún wà pé most of àwọn èèyàn wa mẹ́rin àbí tá a bá gbà tá a bá lọ lé ńgbà míì, òkè ayé àbí a lọ complete ẹ̀ Nàìjíríà. Àbí wà tèmi náà wálé, mo ya bí fíìmù mẹ́ta ní Nàìjíríà nígbà tí mo wá last time. So tí mo dẹ̀ ṣe mí, mo dẹ̀ tún link ẹ̀ mọ́ bí, so ó máa ń ṣẹlẹ̀ gbogbo ẹ̀ náà because a ti ń jẹ́ káwọn èèyàn náà mọ̀ pé we're still one. Nǹkan kan náà sì ni wá, a sì jọ ń ṣàṣepọ̀ dáadáa.
Then quick one, nígbà tí ní ibi tẹ́ ẹ wà yìí, ìlú onílùú ni, àjò lẹ wà. Ẹ ṣe kámẹ́rà, ẹ ṣe kó wà bí ojú yín. Ẹ mo fẹ́ kó sẹ́ńtà sójú yín. Ẹ̀hẹ́n. Gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà, ọgbọ́n olè ń dá tó fi ń fààyè gbà yín?
Ń ṣe rí nǹkan tá kọ́lọ̀ ṣàánú wá Nàìjíríà.
Àmín.
Ara nǹkan tá a máa ń sọ nìyẹn. Ṣe rí nǹkan ó rọrùn fún wa bíbá ìgàn Ìlú ìlóòótọ́, ìlú olófin ni.
Níbẹ̀ yẹn.
And again, register association wa tá à ń san tax. Ṣe get mi? Kí n fẹ́ wọnú, kí n fẹ́ lọ ya movie ní train, màá yà. Wọ́n á wò mí. Kí n fẹ́ ya movie ní park or airport, a máa wọ̀ bẹ̀ yìí. Nǹkan tó yà mí lẹ́nu yẹn pé ìgbà tí mo kọ́ dé, a ṣe máa lọ ya movie ní airport ó Nàìjíríà, wọ́n ní ká lọ san. As at last time tí mo bá yàn, tí mo ya báǹtì Wùnmí ya movie Nàìjíríà, ₦250,000 lásán.
Fún wọn ní airport Nàìjíríà ń bì.
Wọ́n fún wa receipt. Kàtólì A fẹ́ ya movie ní airport, excuse ẹ, ní Nàìjíríà, wọ́n tún fún wa ní hours ni.
Lamẹ́ríkà ńkọ́?
Níbo? And when we go there, tó bá dẹ̀ pé even ó depend lórí ibòmíì tá a bá fẹ́ lọ pa, a máa nídìí ibi wá báyìí báyìí o. Then a láti follow process, a collect àṣẹ, everything tí ò ní ó lè má òní jẹ́ ibi tó máa rọrùn tó máa jẹ́, ó lè jẹ́ local airline, airport kan ni láti máa yà tí ò really busy, ṣe get? Then even normal airport kankan tó pé tó busy, pé a kàn nídìí ibi luggage táwọn èèyàn ti máa ń gbẹrù, tẹ́rù tó ti máa ń pick ẹrù wọn, and then ibi táwọn èèyàn máa kí tó kàn ti arrival táwọn èèyàn ti ń kò sẹ́ni tó máa disturb wa, ká máa ń lọ bí àìmọye movie tá ti yà lára arrival táwọn èèyàn tá máa yà pé ok, àwọn lọ pàdé èèyàn, ṣe get?
Wọn ò kí wò pé tó bá yẹ black pé eléyìí pé sọ wọn lu wa, they are not Nàìjíríà ni wọ́n.
No, ṣe mọ̀ pé no, they are not racist, especially I mean níbi táwa ẹ mọ̀ pé especially àwọn state kọ̀ọ̀kan wà jẹ́ pé dúdú tó wà ń bẹ̀ bí wọ́n fẹ́ pọ̀ ju funfun lọ. Ah, ok, báwo la ẹ mọ̀ pé Nàìjíríà ni mí? Dúdú míì tún wà tó jẹ́ kátà, tó jẹ́ Black America lòun náà. Ṣe get? Ṣe bí dúdú lòun náà, bí mo ṣe dúdú lòun náà dúdú. So báwo lẹ fẹ́ gbé ìpele Nàìjíríà ni àbí lè kíní? Then wọ́n ti Amẹ́ríkà náà nígbà ni pé
Láì kọlà, ẹ tó bá kọ àwọn agbóhùn pé ilé Áfíríkà lè ilé tó kọlà yìí.
So even when tó kọlà gan tó jẹ́ citizen kan, ṣe bá Amẹ́ríkà lòun náà. So báwo lẹ máa so àní Amẹ́ríkà ni wọ́n táwọn èèyàn bí, especially bí àwọn ọ̀fẹ́ nǹkan bíi ẹlẹ́yàmẹ̀yà, kàmá ní ẹ torí pé lágbádá kan jẹ́ dúdú àbí lágbádá kan ó ń di nǹkan tó bí case ńlá ni tó ń dá wàhálà lẹ́nu ẹ̀kọ́ ẹ̀ wá, nítorí pé lè jẹ́ dúdú àbí nítorí pé lè jẹ́ funfun, ẹ kò lè bá mi ṣe àbí mi kò lè ṣe nǹkan báyìí. Kíní yẹn wọ́n ń take care easy.
So averagely, bí fíìmù ilẹ̀ máa ń yà ní lóṣù àti lọ́dún?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe mọ̀ pé then àsìkò ìgbà kan máa jẹ́ pé ń gbà òtútù àárín rí busy púpọ̀, sórí pé ìṣe ẹ movie ẹlòmíì, ìṣe ìgbẹ́ náà la máa wọ jacket. Ṣe get mi? Tó ń gbà sọ ń gba winter yẹn, à ń really ya movie púpọ̀. A máa ń shoot náà o, but kì í ṣe gbogbo ìgbà. Ó lè jẹ́ pé láàárín oṣù a lè máa yẹ ànígé. Nǹkan tẹ́ fi lè sọ wípé movie tá à ń yà lóṣù ni pé ní lọ́wọ́lọ́wọ́ sìn, àìmọye movie kan tó ń yà ní, àìmọye movie locations tó ń lọ lánàdà state. Even Ní mainland tí mo wá tí mo lọ, of course.
Lamẹ́ríkà báyìí.
So a lè kà á pé movie kan náà yà ń gbà kan. Èmi lè máa ṣe ń bíbá ẹ̀sìn, káwọn ìṣúra náà máa ṣe ládùúgbò tiwọn náà, káwọn míì tún máa, káwọn Ṣèyí máa Ṣèyí àṣekún, àwọn táwà káwọn náà máa ṣiṣẹ́ ní New York.
Àwọn táwa Yìí fi ní.
Ká gbogbo àwà ṣẹgẹ́, gbogbo wa ti wà káàkiri production. Ayé ìgbà kan ní pé ẹ tí wọ́n fẹ́ ṣiṣẹ́, tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ní New York, dandan tán bá tí ì rí mi, wọn ò ní ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn náà ti àti àwọn kan tó yẹ pé àwọn bíi pa táwọn míì tó yẹ pé ara tiwa làwọn náà ti dé, àwọn náà ti wà establish ń bẹ̀ yẹn, táwọn náà ti ń bá wọn ṣiṣẹ́.
Then Marketing ńkọ́ báyìí? Marketing ńkọ́? Ṣé wọ́n lè ti ń gbàgbọ́ Nàìjíríà sí ti marketing ti wà okay, DSTV náà?
Ìgbà DSTV ó pọ̀. Ìgbà kan ẹ mọ̀ kí mo sọ̀rọ̀ kan, mo ní corporate, àìmọye àpáta, gbogbo wọn náà ti ń gba movie America compared to ti tẹ́lẹ̀. Àpáta ni gbogbo àwọn Yorùbá wood, gbogbo wọn ẹ̀ náà ń gba movie wọn, ló ń gba different movie àwọn èèyàn, and we are doing a good job now in terms of story, technical, everything. Ó ti ń wà okay. Then Ọlọ́run bless ẹ̀yìn gbogbo most àwọn movie wa náà, Nàìjíríà ti ń edit ẹ̀. Ṣe get?
Tẹ bá ṣe tó ń bẹ̀ yẹn, ẹ máa send ẹ̀ wálé.
Màá send ẹ̀ síbí. Àwọn ẹ̀ wọ́n dẹ̀ ti rọrùn. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mo lè send gbogbo rushes tí mo yà. I can send it through my email to you. Kò ní ìgbé dandan mo ṣe ń wọ́n yẹ̀rọ bá mú wọn mú kíní lọ Nàìjíríà, no. Èyí tó máa receive lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọn á gé nǹkan náà máa gé. So gbogbo nǹkan ti rọrùn.
Ó ti rọrùn. So in another so so Kí má gba time, in another 5 years, 10 years, Amẹ́ríkà, níbo ni Yorùbá movie, níbo ló máa wà in another 5 years to come?
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wow, oh my, no, I'm telling you, àwọn ọwọ́, even àwọn nǹkan tí association wọn ṣẹ̀dẹ̀ ni wọ́n, àwọn other people náà tó wà bíbá tó jẹ́ Yorùbá. No, àwọn èèyàn ti yà lọ àìmọye Netflix movie bíbá yẹn recently, yeah.
Níbẹ̀ yẹn náà?
Tí ò tí ì wà, yeah, níbí báyìí sìn, yeah, tó jẹ́ Yorùbá movie, ṣe get? Tẹ́wọ́ ti wà lọ́wọ́ àwọn èèyàn tó ti ń plan ẹ̀ pé ṣe báwọn ṣe máa ṣe show, ṣe everything. So everything máa at least, because target wa máa ń wò pé, ah ah, Nàìjíríà bó ń ṣe tó yìí, wọn ò ní, kò sí, wọn ò ní equipment tó wà ibi náà ti ń kó equipment lọ sọ́hun. Movie rọrùn láti yà á bí ọ̀dọ̀ wọn lọ. Ẹ má jẹ́ nǹkan fún yín sìn, kí n fẹ́ ya village mi ní láti wá Nàìjíríà.
Village kan wà ní North Carolina, àwọn Ọ̀yọ́túnjí village ló ń pè.
Ọ̀yọ́túnjí máa ń gbọ́. Kábíyèsí bẹ́ẹ̀ kan kọlà.
I'm telling you, this village, God of God bless you.
Bẹ́ẹ̀ ni.
Ilé alámọ̀ gbogbo ẹ̀ ló wà. Àyà odidi traditional nù ẹ̀ tí láì dé Nàìjíríà.
Lamẹ́ríkà.
Ilé Amẹ́ríkà tí láì dé Nàìjíríà ẹ parí. So Ọlọ́run ti ń jẹ́ kí nǹkan rọrùn dẹ́yìn àti tí àwa náà táwọn bí a ti make use àwọn opportunity yẹn láti grow àwa náà. A lot of people náà tó ti ń dìde ṣẹ̀gẹ́ ṣé gbígbà kan àwa nìkan là ń fagídí ṣe bọ̀ nísìnyí àti a lot of people ti ń join. Ẹlòmíì náà bí wọ́n lọ sí film school náà àti ó dàbí Nàìjíríà ni wọ́n tún padà wá join wa pé ká àwọn lè like movie, Yorùbá movie yín o, àwọn náà fẹ́ invest nínú ẹ̀ o. Things ti ń rọrùn.
So àwọn náà ó ti ń dowó fáwọn náà.
Of course, ó ti yàtọ̀ sẹ́lẹ̀. Ẹ bá pè yàn sìn, everybody náà máa charge kéye ìwà yẹn pé ah, ní mo kí n gbà kan mọ́ bí ìkúlẹ̀ Amẹ́ríkà, everybody wà ní movie, àwọn pé èlò náà fẹ́ fún mi, mo ń ṣiṣẹ́ tèmi lọ tí mo ń gbó. Ànígbà yẹn ni ò ṣe jẹ́ káwọn èèyàn fi ẹ tó máa ṣe ń sọ pé ẹ̀mí ìráyè, ah, mo ń lọ ṣẹ́ mi o, mo ń lọ bí iṣẹ́ o, kí ni bọ̀ nísìn, because àwọn èèyàn mọ̀ pé ah, o lè ṣiṣẹ́ just one day, kó charge wọn, kó gbó owó tó máa gbà ń bẹ̀ gan lè ju owó tó fẹ́ gbà ní one day ibi iṣẹ́ Amẹ́ríkà ẹ̀ lọ. Ṣẹ̀gẹ̀ so kò, it's not like kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Oníkálukú ní charge, wọ́n ti ń gbowó.
Ẹ ṣe àdúpẹ́.
Kò ń ṣọ̀fẹ́ mọ́.
A máa rí bá. So kí ni tuntun tí Délé Ògúndípẹ̀, kí ni nǹkan tẹ́ ń ṣe, kí ni tuntun báyìí kátà àwọn máa retí àwọn olólùfẹ́ yín, kí ni tuntun?
Ẹ gẹ́gẹ́ èmi dé ẹ gẹ́gẹ́ lórí ẹgbẹ́ ẹ ẹ̀dẹ́ kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí lórí ẹgbẹ́, because nǹkan tí à ń plan sí fún no, fún TAMPAN, a fẹ́ ṣe àwọn kí ni workshop fún our members wa, because I realize pé everybody like about acting, acting kò ń sáwọn èèyàn tó ń crew pọ̀ ń bí báyìí. So and I jẹ́ kí wọ́n understand pé advantage wà ní ọba jẹ́ crew.
Crew náà.
Ó máa ní advantage gan. Crew máa ń gbọ́ títí láéláé, face máa ń ṣá.
Face máa ń ṣá.
Ṣẹ̀yẹ́ But crew ó máa wò, face máa ń ṣá, but crew sì máa wà títí títí, tó bá especially tó bá mọ wíwá rẹ̀, tó dẹ̀ upgrade rẹ̀. So àwọn aládé jẹ́ kí wọ́n understand kí wọ́n pé gbogbo wa kọ́ la máa di star. Gbogbo èèyàn bí gbogbo everybody ló fẹ́ act movie, but gbogbo èèyàn tó fẹ́ act yẹn kọ́ lè máa di star, but there's another way tó fi lè gbàdá di star. Àwọn ò ń ṣe mo ò act ní Nàìjíríà. Gbogbo nǹkan tí ìlú tí mo travel lọ láyé mi, true pé mo jẹ́ bẹ́ẹ̀ crew member ni. Europe ní fẹ́ sọ ní àbí gbàtí mo wá sí Amẹ́ríkà bí so gbogbo ibi tí mo travel lọ, mi ṣáà ń ṣe face tí mi act.
Àbí kẹ́ àbí àbí kẹ́ ṣe ọlọ́pàá.
Ṣe get so àwa jẹ́ Àwa àwa jẹ́ bí mọ́sán rẹ̀ pé àwa ìlú ẹ̀ a jẹ́ bí example fún wọn pé ó ká ṣe bí èèyàn ní lágbájá kò ṣáà náà ṣáà act movie, ó dẹ̀ achieve wo nǹkan tó achieve, ó dẹ̀ gé ní wo nǹkan ẹ̀, so why tí wọn náà ò lè ṣe?
Wà ká pass.
Ṣe get? So a fẹ́ káwọn èèyàn ọmọ, especially àwọn members wa sí náà, that's why a fẹ́ máa ṣe, tá a fẹ́ ṣe kí náà porúkọ yẹn?
Workshop. Summit.
Workshop yẹn, tó máa ṣe workshop yẹn pé wọ́n máa tó máa ṣe tán, wọ́n gba certificate. So àwọn náà lè máa fi ṣiṣẹ́ pé okay, you can do this, you can do that. Within that period náà, wàá tún act. Wọ́n máa bẹ̀ ń gbà mí ẹ̀dẹ̀ bá ṣe sí mélòó kan ní location. Ṣe get? Gbogbo orúkọ wàá dé go there, wàá make owó, wàá lọlé. So that's number one fún ẹgbẹ́. Then and then play a fẹ́ ṣe, a plan àwọn nǹkan mìíràn a fẹ́ ṣe pẹ̀lú Nigerian TAMPAN níbí báyìí. It's a very big thing, àjọṣàṣepọ̀ ẹ̀, but it's coming up very soon. So èmi personally myself, mo ní production tí mo plan láti ṣe tó jẹ́ pé Netflix standard ni, but it's gonna be a typical, like typical Yoruba movie ni. Ṣe get? 100% Yoruba movie, but it's gonna be here. 100% Yoruba movie ni, because it's gonna be, even it's gonna be the first one tó jẹ́ pé 100% Yorùbá ní bíbáyìí tí ò ní sí English kankan náà. But lágbára Ọlọ́run, very very soon I'm going to do it.
Ọlá ṣe rọrùn. So fún káwọn èèyàn lè bá rántí àwọn movie tẹ́ ṣe Nàìjíríà wáyé tí ó pò kìkì yín, torúkọ yín lọ gan, kí lórúkọ àwọn movie yẹn náà, káfí káàdì ẹ̀ ńlẹ̀, àwọn movie tẹ́ ṣe ń gbà yẹn tó ń
Inshallah. Ah, mélòó la fẹ́ mélòó la fẹ́ sọ ní ẹ̀? Ṣé ẹ̀rùkù ni? Ọba Àràwọ̀, ẹ̀fíìsì pọ̀, Òsàlẹ̀, ó ṣàpọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Mélòó la fẹ́ sọ? Ẹlẹ́wọ̀n, all those movies.
Ẹ ṣé.
Well, alhamdulillahi today Ọpẹ́ ní fọlọ́run.
A máa rí ń bá lẹ́ẹ̀kan sí, orúkọ yín lẹ́ẹ̀kan rẹ̀.
Orúkọ tèmi ní Sádélé Ògúndípẹ̀, President TAMPAN US chapter.